Let me check your back. I love Bakassi. Chee! Yeah! Yeah! Ọmọbìnrin ti.
Akọ òṣìṣẹ́ ṣe inú kí ní ẹ̀rọ tó gbẹdẹ bí yéye. Mo ní ṣe yéye kò lè rẹ mú.
Ọlọ́fẹ́.
All right, still rolling.
All right. And action.
I know it won't be easier for you to turn around for me.
Ṣé o sì?
Let me check your Bakassi. I love it so very much. Yes.
Ẹ mọ̀ gbà mí bó mo.
Yeah!
Yé mo dáràn.
Yeah!
Yé! Kínú? Ṣé o sì?
Mo fẹ́ kí ó yí yé mọ́ wa lọ́wọ́ ni. Yes, combination mi àti ẹ. Bí n bá ti ń ṣe ah ah, ìwọ mo máa ń ṣe yìí yìí yìí. Àwọn méjì àjọ máa di ayi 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 ayi. Fífẹ́ hàn mi wá bí fífẹ́ fún mi dákun.
Ṣé òun máa bá mi sí ọ? Fífẹ́ wo náà ń bí fún ọ? Ṣé ìwọ tí ń fífẹ́ fún náà ló dàbí ògòǹgò yìí?
Gbàgbé ògógó bá fẹ́ yẹ kìkì ní òun bá fẹ́ ránpọ̀ àjù wọn lọ tẹ̀lẹ̀ tẹ̀lẹ̀ àgbèrè wájú.
Ẹ wo.
Mo ti wà sí pẹ́ lápá.
Èyí dídúró tí mo dúró ti ọ yìí, mo waste time.
Ó lè lọ́bi kankan. Sọ́mọ̀ ìgbà tí mo ti wà ní. Àtàyè wọ́ọ̀ta. Inú kẹta ni mi. Omi ò lọ
Madam, mo wá justice.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀.
Ayé yìí fẹ́ pàṣá. Ẹ fẹ́ yà àdìmọ̀.